Aṣọ rẹ àti bàtà dà?
Mo lọ gbá bọ́ọ̀ ni. Ìgbà tí mo dẹ̀ lọ gbá bọ́ọ̀, mo bọ́ṣọ mi àti bàtà mi síbì kan pé kó má bàa dọ̀tí. Ìgbà tí a dẹ̀ gbá bọ́ọ̀ tán, mo dẹ̀ lọ kó aṣọ mi àti bàtà mi. Ìgbà tí màá débẹ̀, mo rí pé wọ́n ti kó aṣọ mi lọ.
Ó lè jájá lọ jẹ́ ẹ̀. Àti tó fi ń wá káàkiri àti fìlà náà, ó wá ń bọ̀ ní báyìí.
Ó ṣe bọ́ sòkòtò náà sílẹ̀ ń bẹ̀ kán kó gbogbo ẹ̀ lọ kó má rin òwò bọ̀ ilé.
Táwa bá bá sí Ọlọ́run débì kan, ká pe òun náà, ká fi ẹsẹ̀ rẹ̀ lé náà, ká kọ́ béèyàn ṣe pe Ọlọ́run tọ́lọ́run fi dáhùn.
Alhaji Ndi.
Dìdìdíndìn ni dagini dagini dọ̀rọ̀dọ̀rọ̀ bọ̀dọ̀dẹ̀.
Tí bá gbá etí ẹ.
Amaze.
Ṣọ́ra ẹ.
Abraham,
Alájí.
Kí ni mo ní tó ń sìn? Wọ́n ń bá ọ wí, ọ̀hún kùn ọ̀ ń gbọ́n orí báyìí.
Kò kún owó àtẹ̀yìn.
Níwájú mi, kúnlẹ̀ ṣe bí tọ̀ wá.